Mọ̀ pé ẹ fẹ́ rẹ́rìn àlàáfíà, ẹ fẹ́ rẹ́rìn ìfọ̀kànbalẹ̀, ẹ fẹ́ rẹ́rìn ìdùnnú, ẹ̀yin tèmi, ẹ lọ wo movie yìí, Ẹrù Wèrè. Ó ti ń show lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ah, two ti jáde. Ẹ má miss movie tó movie yìí, ó ta lẹ́nu. Top notch ni movie yìí. Kódà ẹ máa rẹ́rìn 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 débi pé ẹ wò, ẹ wò, ẹ ṣáà fi omi sẹ́gbẹ̀ẹ́ tó bá fẹ́ wo movie yìí o, kẹ́ máa gulp omi àbí drink ní kẹ́ máa mú tẹ́ bá sì wo movie, torí movie yìí ó ta lẹ́nu gidigidi gan ni. Ah, movie yìí, tani tó bá ní pé ọkùnrin ni movie yìí, tí wọ́n ní pé olórin lẹ́pọ̀n. So movie yìí ó ta lẹ́nu gidigidi gan ni. So ẹ̀yin tèmi, ẹ lọ movie bó ti ń show lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Àgàgà movie tí àǹtí wa tó sì wà ń bẹ̀, ah, ìdààmú industry wà ní movie. Ẹ sì mọ̀ pé movie yìí ó máa ta lẹ́nu. Ah, ẹ mọ̀ pé àǹtí tó sì wọ́ṣọ wà yẹn, kò sí movie wọn kan tó pé ẹ̀ ní rẹ́rìn. Ah ah, you will laugh, you will smile, you will laugh out loud. Ẹ̀yin tèmi, so ẹ̀yin tèmi, go and watch this movie. Ó ti ń show lórí YouTube, Ẹrù Wèrè. Ẹ̀yin tèmi, ẹ wò, á tún máa ríra ẹ̀gẹ́ lórí movie tí màá drop fún yín lẹ́ẹ̀kan sí. Ó dàbọ̀, ẹ̀yin tèmi, ó dìgbà.